Mo wà duty, Aláàjì.
Ẹ wà ní duty.
Bàbá tó lára.
Ah, ah.
Mo wà ń bì.
Ah, mo sáré pé kí ló máa ń lọ tẹ̀ wá ní síbẹ̀.
Mo wà Duty, Aláàjì.
Àwọn èèyàn pè gan, wọ́n ní bàbá Kọ̀yà, wọ́n ní bàbá yẹn, wọ́n ní ọ̀nà lóòótọ́, wọ́n ní nǹkan bí ti ṣẹlẹ̀, ẹlòmíì ti try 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 tán ní kò ṣe bọ̀, wọ́n nígbà tán pé bàbá Kọ̀yà, wọ́n làwọn rí yàtọ̀ pẹ̀lú àwọn tó
Ṣe pé ẹ fò nǹkan lẹ̀ ń dán, Aláàjì, tẹ́ bá gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Ìpè tẹ́ bá ti ń pe bàbá yín, tẹ́ máa ṣe wí tó ẹ má sọ nǹkan ṣe fún yín, ṣùgbọ́n tẹ́ máa ti ṣiṣẹ́ yín dáadáa.
Tẹ́ ṣe dáadáa.
Ẹ jẹ́ káwa mọ̀ padà.
Tó bá dẹ̀ pé nǹkan tí ò dáa náà, ẹ report.
tí ò dáa náà ẹ tètè jẹ́ àmọ́.
Ẹ kì í mo sọ bẹ́ẹ̀ jọ yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mo rí pé ìwọ̀nba àwọn tó pè mí, wọ́n ní, "Ah, bàbá yẹn gbóná o." Ok, ẹ jẹ́ kí bàbá Kọ̀yà kan bá wa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti pé phone number wọn fẹ́yìn tẹ́ bá tó fẹ́ patronize wọn, àbí tẹ́yìn náà bá ń go through kankan, kẹ́ ẹ pé bàbá Kọ̀yà. Ẹ jẹ́ àgbọ̀n wọn láàrin ìṣẹ́jú kan.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì jòrò wọn ní yóò rí kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹlòmíì tí ò bá tí ì ná kan tán, kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀lé ní bọ́nú sẹ́kẹ̀lé, kò rí kankan fẹ́. Ẹlòmíì kúrò ń lu àì, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọgbọ́n tó fẹ́ dá hàn ní lórí ṣe. Ẹlòmíì ogun pé ní promise and faith. Èyí tó tẹ̀ wá tóbi jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọgbọ̀n ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ń pèsè bá dọdọ, tí ó bá ti tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tẹ lè pè mí sí ni +23480 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +23480 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ń pèsè bá dọdọ, tí ó bá ti tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ó láti gbọ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ká tó tẹ̀wájú, ẹjẹ́ tó kí n pẹ́ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, Aláàjì. Aláàjì, ẹ ti sọ̀rọ̀ iye táyé àtàyè ṣe wọn lè ti sọ ti ń jẹ. Mo á fẹ́ dúpẹ́ báyìí.
Ọ̀ya.
Ẹ mọ̀ pé àwọn kẹ́kọ̀ọ́ tó yẹ pé àkóńfúlówó náà ìnàkúnà nìkan náà.
Ẹ so àmọ́ tẹ́ bá ti fi jàmàlà yẹn náà kùnà ìná dáadáa nìyẹn.
Ebi ẹ̀ bá lára mi, Aláàjì. Tómi gan bá dún wáyé, mo sọ pé ayé òbẹ̀rẹ̀ taari kùn sí mi.
Ẹ bẹ́ẹ̀ ni, bó ṣe mọ́ ń bẹ̀ yìí ni pé ẹ jẹ́ kó ìwọlé díẹ̀.
Yèyé àtàyè ṣe ẹ, wọ́n ti tún àyè wá ṣe láàárọ̀ mọ́, ó tó ajá àárọ̀ Monday, ọjọ́ ajé ní ogbẹ̀ tó wá bọ́ sí lágbọ̀rọ̀ Ọlọ́run. Ojú òní tí wọn o.
Àmín.
Ọlọ́run àtún ayé àtọ̀nà tí wọn náà ṣe.
Àmín.
Ajé yóò máa bá wọn náà, yóò máa bá wọn náà jẹ.
Àmín.
Yóò máa bá wọn mú láṣẹ Èdùmàrè. Ire o.
Tó mo fẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa, ká dúpẹ́ lọ́wọ́ Pretty Lolly Mama, ká dúpẹ́ lọ́wọ́ Ginger Lolly Mama.
Alájì.
Ká dúpẹ́ lọ́wọ́ ìyá rere.
Gbogbo orúkọ tẹ́ wàá fẹ́ pé wọ́n.
Ká dúpẹ́ lọ́wọ́ Dynamic Dynamic Lolly Mama.
Ó máa ń dùn mọ́ wọn nù. Orúkọ tẹ́mi kọ́kọ́ pé wọ́n ní orúkọ àwọn ọmọ wọn, Màmá Àbèjì.
Àti yọ̀yẹ́ kú mẹ́ o, èmi àti màmá ti ṣe meeting.
Ẹ̀yìn wọ́n á sọ fún yín pé kẹ́ ẹ yọkó bẹ́ẹ̀.
Wọ́n ní kì í má pa àwọn ìyá àbèjì mọ́.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Máa bí wọn pé ṣé ò sí.
Aláàjì, ẹgbẹ́ wulẹ̀ bí wọ́n pé sí òsì. Tí lẹ́nu bàbá ti pè wọlé, ẹgbẹ́ kọlù wọn o.
Mo bí wọn. Ṣé tí
Tó bá dẹ̀ send message sí yín, tó bá kẹ́
wọ́n ti ẹ̀ busy náà lọ́lí màmá busy, wọ́n busy náà, wọ́n busy lọ́tẹ̀.
àwọn ẹni kẹ́ mọ́ pé ọmọ ọmọ ìbejì mọ́.
Time tí wọ́n sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ ṣe sọ fún yín.
Aláàjì, ẹ mọ̀ sọ mọ́.
Time tí wọ́n sọ.
Aláàjì, ẹ mọ̀ tiẹ̀ sọ mọ́ nígbà tó
Wọ́n sọ ni ìgbà tí wọ́n dẹ̀ sọ.
Tójú bá pé.
Ẹ̀mí ni wọ́n fi sọ. Èmi náà wàá fẹ̀mí béèrè lọ́wọ́ wọn bí wọ́n ṣe sọ sọ́kàn, ẹ̀mí mi gbọ́, máa fi ẹ̀mí béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí lọ́lí màmá sọ yìí?
Aláàjì, tẹ́ bá lo network yẹn fi kọ́, ó máa ń break gbà mí, ṣùgbọ́n ibi tẹ́yìn fi gbọ́ yẹn.
Ó clear. Bí mo ṣe gbọ́ tí lọ́lí màmá sọ inú ẹ̀mí náà sọ sí.
Ọ̀dà.
Mo á bi Olúwa, Olúwa, ọ̀rọ̀ tí matron wa sọ yìí, kí ni wọ́n mean? Olúwa wa sọ fún mi pé etí lọ́lí màmá ń sọ ni pé ká má pa àwọn ìyá ìbejì mọ́.
Torí pé àwọn ìbejì ọ̀dà.
Mo tún á bi Olúwa pé kí ló fà gan tí lọ́lí màmá fi lè ní ká má pa àwọn ìyá ìbejì mọ́? Ibẹ̀ lolúwa tí a wá ṣe interpret ẹ̀ fún mi tán yányán ìpè torí pé àwọn ìbejì yẹn fake ni wọ́n.
Ah, ok.
Lọ́lí màmá ò dẹ̀ kí í ṣe nǹkan fake.
Lọ́dún àbòdẹ complain pé àwọn ìbejì àwọn fake ni wọ́n o.
Mo rò pé àti ẹ̀mí wọn ti discover ni. Ẹ̀gbọ́n òwúlẹ̀ mọ́ bẹ́ẹ̀ ti déwájú wọn gẹ́gẹ́ tẹ́lẹ̀.
Ọ̀dà, ẹ pé gbogbo orúkọ tó bá pè àbèjì, ó ti tẹ́ wa lọ́rùn.
A kí
Excellency.
Màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá rere, gẹ́gẹ́ bí grandma fi ṣe máa ń fún.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tá à ń kí ló lè màmá fún?
Aṣojú ọba.
Aṣojú ọba of QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tá à ń kí ló lè màmá fún?
Torí wọ́n máa mú orúkọ tá a fẹ́ ìjọba lọ́la, wọ́n á fi wọ́n joyè lọ́la.
Àwọn fìdí nìkan jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀ ẹ̀.
Kí ni nǹkan tá à ń kí ló lè màmá fún ni pé fún àdúró ti gbogbo gbà. Ẹ mọ̀ pé àdúró ti yàtọ̀ sádúró ti. Àdúró ti gbogbo gbà tó jẹ́ pé tá a bá ń sọ pé tí ò bá sí àwọn, kò sáwa.
Sáwa.
Lóòótọ́, ẹnìkan mọ̀ sọ pé irú Ọlọ́run ni ò sí, irú Ọlọ́run ni ò sí. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ ràn yẹn lọ́wọ́, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Normally, ẹnìkan ti sọ fún mi gbà ẹ̀bọ̀ tí irú Ọlọ́run ni ò sí náà, òótọ́ ni.
Òótọ́ ni.
Àṣà lè fi lọ́lí màmá wé Ọlọ́run. Ṣebí lọ́lí màmá kì í ṣe Ọlọ́run, wọn ò dẹ̀ kì í ṣe Jésù. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ ràn yẹn lọ́wọ́, ṣe kò ń ṣe pé ẹnìkan ló máa ràn ni?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. So àdúró tí gbogbo ìgbà yẹn, òun la fi appreciate lọ́lí màmá pé ẹ ṣé o, ojú ò ní tì yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yíyá táyé ṣe tí ọ̀nà rò pé position tí lọ́lí màmá pick fáwọn yẹn, wọ́n làwọn ò ní dojú ti lọ́lí màmá.
Ẹ ṣé gan ni.
Wọ́n làwọn ò ní dojú ti rédíò.
Ẹ kú ìtọ́jú wa.
Wọ́n dẹ̀ làwọn ò ní fi wá sílẹ̀.
Ẹ ṣeun.
Tó yíyá táyé ṣe.
Àdúpẹ́ o.
Àkì ìyáàfin Mọ̀níkà Akínpẹ̀lú.
Pẹ̀lú.
Ẹ ṣe ká dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Akínsíyàn prophetess Mama J.
A kí wọn o.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè láti England, United Kingdom.
Bẹ́ẹ̀ ni. A kí wọn káàbọ̀ sórí ètò.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Bákan náà, a kí Yeye Oge QH Radio.
Radio.
A kí wọn wípé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn, a kí wọn.
Ìyẹn Mrs Id Noble.
Noble.
A kí wọn pé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
A kí Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland láti kó.
A kí wọn.
A kí wọn wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Àwa kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Májò Agbọ̀rọ̀dùn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
Alájọ ìjọkẹ́ tó kẹ́ lómi, ó dẹ oyè mẹ́ta lóye yẹn, ambassador oyè ni, àbúrúkọ wọn ni.
Ọ̀tọ̀ wọn ni.
Mo fẹ́
Ambassador Májòbàjẹ́.
Májò bàjẹ́ àti Agbọ̀rọ̀dùn oyè ni táìtù wọn ni.
Agbọ̀rọ̀dùn. Mẹ́ta ló dá dúró yẹn. Bá a ṣe wá ń lọ yẹn, ọkùnrin tá a máa sáré múrun mọ́bẹ̀ tó já wọlé,
Ṣe
ẹ̀ tí ó jẹ́ pé wọ́n ṣe kókó sí wa.
Ọpẹ́ o.
Ọkùnrin tí mò ń sọ yìí tá a fẹ́ kí, wọ́n ṣe kókó sí wa.
Ọpẹ́ o. Ọpẹ́ o. Ọpẹ́ o.
Ta ló fún yín ní owó lunch ní last week?
Alhaji
Tajudeen láti Verona.
Verona.
Àwọn ti Napoli like Lagos.
Ẹni tó ti sọ ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o.
Tó akí Alhaji Tajudeen.
A kí wọn.
A kí wọn káàbọ̀ láti Verona ní orílẹ̀-èdè Italy.
Bẹ́ẹ̀ni. Italy.
Alhaji Tajudeen, ẹ káàbọ̀ sórí ètò sáà.
A kí wọn káàbọ̀ o.
Àwa kí Mrs Ọmọwá. Ẹ̀pà máa ń sọ̀rọ̀ yẹn náà pé tá a bá ń sọ̀rọ̀ lára wọn tí a ti máa ń tẹnu mọ́ lórí ètò pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ fans wa fún ìgbà pípẹ́, Mrs Ọmọwá, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn.
Bákan náà, Ká má gbàgbé láti kí Mr. Adéyẹmí Babson láti Kòròdú kí wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. A kí wọn.
A kí Mrs. Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland. A dẹ̀ kí Mrs. Ọlábímpé àti Mrs. Abibat. Mama Sanu wa, senior advocate of QH Radio. A kí Mrs. Abraham Ìlọ.
A kí wọn.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni o.
Bákan náà la kí Mrs. Ọmọ́tọ́lá Ọlánrewájú.
A kí wọn.
Mrs. Ọmọ́tọ́lá Ọlánrewájú, a kí wọn pé káàbọ̀. A kí grandma wa láti England, Mrs. Margaret Agboola.
Agboola.
Láti United Kingdom.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs. Sophia àti Mrs. Funmilayo láti Amẹ́ríkà làwọn àti wò wá.
A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni o.
Àwa kí Alhaja Daudu. Ṣé ẹ rántí pé tẹ bá sọ̀rọ̀ Alhaja Daudu, ìyá àdínní wa kọ́ yẹn? Ìyẹn ni pé bá ṣe ń wọlé sórí ìlà, ká má gbàgbé láti kí ìyá àdínní wa, Alhaja Daudu.
Ìyá àdínní. Dáúdù.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà náà, ká kí ìyálóde Mrs. Antonia. Ìyálóde wa.
A kí wọn.
A kí wọn pé káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn, kí wọn.
Àwa kí ẹlẹ́gbàá àgbà, àgbàlagbà àdúgbò, olójú bàǹdẹ́rù bọ́mọ mi, ẹlẹ́gbàá àgbà of Nigeria Limited, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Àǹtí Yétúndé láti Badagry, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Grandma Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò ìbákan náà.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr. Seun látàgègè, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Lẹ́yìn ìgbà náà, gbogbo àwọn tó bá tún ti ń wọlé, a máa kí wọn pé wọ́n káàbọ̀. Ṣùgbọ́n ká má gbàgbé ìyáàfin Monique Akínpẹ̀lú lẹ́ẹ̀kan sí, ìyá táyé ṣe, akínyìn. Adúpẹ́ lẹ́ẹ̀kan ni, a kí wọn káàbọ̀ sórí ètò ńsìn. Bákan náà, àwa fẹ́ fi ìyá wa, a fẹ́ fi wọn ká díẹ̀ ńlẹ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan ni, a fẹ́ kí wọ́n sìn. Ìyẹn ni pé àti kí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtàyèṣe of QH Radio, àti Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, Dynamic Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, ìyá rere, aṣojú ọba of QH Radio. Èyí ni pé wọ́n ní ẹ̀yẹ
Ọ̀rọ̀ tí wàá dọ̀la.
Tọrẹ fẹ́ ah, ṣé ti bèjì lẹ́rìí tí àní Lọ́lí Mama tí wọ́n dìde sọ fún mi ni.
Dáadáa.
Inú ọkàn wọn náà sì ti sọ.
Àti gbà bẹ́ẹ̀.
Máa fẹ̀mí dárí pé ọ̀rọ̀ tí Lọ́lí Mama ń sọ yìí, ìtumọ̀ ọ̀rọ̀ yóò yé mi.
Ó ti yé wa, Aláàjì.
Olúwa wa ní kèmí ọ̀fọ̀kànbalẹ̀ pé máa gẹ̀ẹ́tì kíní yẹn sìn. Ìgbà tí mo á lé sí dáadáa, mo á gbóhùn, mo gbóhùn Olúwa.
Gbọ́wọ́ Olúwa.
Olúwa ní àwọn ìbejì tó ń jà fún yìí, fake ni wọ́n. Mo lókè tó. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ sọ. Ọ̀rọ̀ tó bá ti fẹ́ dàrú, àjọ máa ń sọ ni.
Bẹ́ẹ̀ni o.
Àmọ́ ká tó bọ́ sínú agbami ètò ìpolówó tó jẹ́ ti iléeṣẹ́ Desolag 24/7 Event and Rental Services, ẹ̀jẹ̀ àmúwá sí ti bọ̀yìn níṣẹ́jú kan, ká wá bọ́ sínú agbami ètò gangan. Ẹ má tí ì lọ kẹ́ẹ̀dẹ̀ bá wa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti rí nǹkan tá a gbé wá. Ẹ kú kalẹ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin làwà o.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ kan bẹ tí a máa yiri wò. Ẹ̀yin aráalé, nǹkan tẹ̀ dẹ̀ gbọ́dọ̀ bá wa dá sí ni. Kí ni ìdí tá a ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò ni wípé Wọ́n lágbàlagbà òkè wà lọ́jà.
Kórè ọmọ tuntun kó bẹ́ẹ̀.
Kó rí ọmọ tuntun kó wọ́. Bẹ́ẹ̀ àgbàlagbà tó ń sọ yẹn, lọ́pọ̀lọpọ̀ ìgbà ó lè má pọn dandan pé bóyá onítọ̀hún ti darúgbó. Ìyẹn ni pé tí ọ̀rọ̀ bá ń lọ láwùjọ, èèyàn láti wòye sọ̀rọ̀ náà.
Ah, ṣé túmọ̀ ẹni Aláàjì?
Pọn dandan kọjá pé arúgbó náà ń sọ.
Àbí ló bá pé wọ́n ní tọ́wọ́n bá tó àlọ́jà àti àgbàlagbà tó àbẹ tó bá ti wọ́, àgbàlagbà nìkan ní òrì ni wọ́n wà tún rẹ̀ ṣe.
Ẹ wàá wá dúró èèyàn torí ẹ̀ ń wọ́, táwọn àgbàlagbà ò lè ṣe nǹkan kan. Àìmọye àgbàlagbà tó jẹ́ pálábòsí ni wọ́n.
Ó tó tilẹ̀ sọ.
Belief tí wọ́n máa ń rò ní pé kò yẹ kí àgbàlagbà wà níbì kan Kí bẹ́ẹ̀ dẹ̀ máa dàrú.
kí bẹ́ẹ̀ máa dàrú.
Ṣe kò ń ṣe pé wọ́n pọn ọmọ sẹ́yìn ọmọ sórí báyìí nìkan tó ń try láti sọ. Wọ́n believe pé ibi tágbàlagbà bá wà, but ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé ọmọdé mi máa ń ṣe bí àgbàlagbà, sọ ọmọdé yẹn náà máa wá fi wé àgbàlagbà time yẹn. Ìyẹn ni pé tí nǹkan kan bá ń dàrú, tí ọmọdé dẹ̀ ti understand pé mistake tó wà bẹ̀rẹ̀, ó yẹ kó tó àwọn èèyàn sọ náà.
Bó ṣe rí
So òun ló represent àgbàlagbà tó wà lọ́jà ní time yẹn. Òun náà ni ọ̀rọ̀ kan tí ó tún ṣe jáde látàrí pé bàbá Mohbad àtàwọn ìwé ìròyìn Punch, ọ̀rọ̀ náà ń dàbí ọ̀rọ̀ tó ń lọ nígboro ń sìn. Kódà mo gbọ́ débi pé wọ́n ní bàbá Mohbad láwọn fẹ́ sue àwọn ìwé ìròyìn Punch. Mo wá fi ara balẹ̀ láti mọ̀ pé kí ló ṣẹlẹ̀ láàrin wọn tó fi dọ̀rọ̀ pé a fẹ́ máa sue ara ẹni. Wọ́n wá ní nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, bóyá ká tiẹ̀ kọ́ gbọ́ tó lọ́ send voice yẹn sí mi, bóyá ká kọ́kọ́ gbọ́.
Ọ̀dà.
Bóyá ká kọ́kọ́ gbọ́ voice yẹn náà tí ṣé ní ok, ẹ jẹ́ ká wò. So tá a bá rí voice yẹn, ìyẹn ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, so a gbọ́ yẹn. Tá a bá wá gbọ́, a wá padà sórí reply yẹn. Tá a bá gbọ́ tán, a padà sórí reply yẹn. Ọ̀rọ̀ náà mo ṣe gbọ́ ó. Ok, mo ti rí. So ẹ jẹ́ agbọ́rọ̀ yẹn. Tá a bá ti wá gbọ́ nǹkan táwọn sọ tán,
Ẹ wàá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́.
Àti ẹjọ́ ṣàlàyé náà.
September lọmọ kú.
Kẹ́ máa nù tẹ̀.
According to bí wọ́n ṣe sọ, not the 12, torí mi gan mi ò gba on the 12 gbọ́, torí driver ń sọ pé aago 9 àárọ̀ láti pè kó lọ report ara wọn.
Ẹ máa dé.
Nọ́ọ̀sì dẹ̀ ló ń dé ní aago 12 láti wá treat Mohbad. Ẹ gbọ́, ta ló wá treat? Ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Ta ni nọ́ọ̀sì wá treat? Gbogbo àwọn kan tó ṣẹlẹ̀ ní ẹjọ́ rèé, ṣùgbọ́n wọn ò rí nǹkan wà tó wà tangible láti sọ sí. Ta ni dókítà ni nọ́ọ̀sì wá treat ní aago 2? Ohun tí mo rí lèmi ń sọ, kò dẹ̀ sí ọ̀rọ̀ tí n bá sọ bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn. Mo wòye títí wípé ní ìgbà tí ọ̀rọ̀ yìí fẹ́ lójútùú ni wọ́n tún ṣe wá ń gbéra wọn dìde, tó wá lọ lo iléeṣẹ́ Punch láti dojú ọ̀rọ̀.
Bí tá à ń lọ nìyẹn.
Tí a bá kíyèsí mi dáadáa, wọ́n níjọ́ tí màá kọ́kọ́ fojú kan Naira Marley, ó sọ fún mi pé, "Daddy, account méjì tí ọmọ ẹ̀ present tó fi ń gbowó lọ́wọ́ òun, pé account obìnrin ni." Ó lóun láti force ẹ̀ pé ìkan gbọ́dọ̀ kárí orúkọ ẹ̀. Ẹ lọ wo interview mi dáadáa, mi ò ń parọ́ mọ́yàn. Ohun tí yàn bá ṣe, màá sọ pé nǹkan báyìí ló ṣe. Ó sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ pé ọmọ mi pé, à ń gbọ́, account ìyá ìyàwó ẹ̀ ló fi ń gbowó ẹ̀. Daddy, òun ti ṣéǹjì ẹ̀. Ó pẹ̀lú ohun tí kò jẹ́ kí n rí nǹkan gbà lọ́wọ́ ọmọ yẹn, torí pé kò ní fẹ́ lu account ìyá ìyàwó yẹn láti send owó sí mi kí n má bàa mọ̀. Naira Marley sọ bẹ́ẹ̀. So tó bá wá tún sọ ń sìn, it's not new to me. Ohun tó ti sọ ní ìgbà yẹn nìyẹn. So mi ìwà mú àwọn tó tún lọ lo Punch newspaper láì bá wọn sọ̀rọ̀ láti gbé fake news jáde. Wọ́n dẹ̀ gbé picture mi síbẹ̀. Kò sí ẹni tó wá láti iléeṣẹ́ Punch newspaper tó sọ fún mi pé òun wá interview mi at all. Mo rọ̀ wá, oríṣiríṣi ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ mi, Èmi máa tún gbìyànjú àti sọ, torí pé wọ́n sọ pé à bàbá ní obstruct justice, bàbá ní ò jẹ́ kí wọ́n rí evidence. Ẹ gbọ́ mi yé, kélé tí kò gbọ́ o. Ìyá Mohbad ló pè mí pé ọmọ mi kú, àmì pé ara ọmọ mi ò yá, tí mo dẹ̀ múra láti lọ. Mo lọ dúró sí bus stop. Òun ni mo tún sọ yìí náà lè dé bus stop, mo rí wọn àti ìyá Túndé lórí ọ̀kadà. Wọn ò wá wọn tí mo wà mọ́. Mo dẹ̀ gbé mọ́tò, mo tẹ̀lé wọn. Kí n tó dọ̀dọ̀ wọn, wọ́n ti bọ́ sórí boat. Thank God, ó kéèyàn kan, mo dẹ̀ bá wọn bẹ̀. Ibi tó ti ń lọ, wọ́n ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Dàrúṣà ń pè wọ́n. Mo dẹ̀ gba fóònù nígbà mo dé bus stop lọ́wọ́ ìyá mo ara ọmọ yẹn ti yá ń sìn, àwọn tí ń gba treatment lọ́wọ́, ẹ̀yìn ẹ̀ padà sílé. Tí mo wá rí ṣé báwọn tó ń pè látàárọ̀ ló sọ pé kí n padà sílé, para ọmọ ti yá yìí, ọmọ yẹn ti kú. Mo délé Mohbad, aago 9 ti kọjá. Àwọn èrò tí mo bá ń bẹ̀, mi ò lè kà wọ́n tán, wọ́n ti lé ní 100. Mo sọ nínú interview pé mo bá àfà, mo bá lọ́yà, mo bá yàwó, mo bá dúrà, mo bá lifestyle, mo lè bá àwọn division tí wọ́n jọ ń.
Ẹ jẹ́ ká mọ̀rọ̀ ẹ lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ rí i pé bàbá sọ̀rọ̀, wọ́n ní September lọ́mọ kú, ọdún wẹ́fọ̀ náà ló mọ̀ yẹn. Wọ́n ní ṣùgbọ́n 12 tí wọ́n dárúkọ yẹn, wọ́n ní àwọn ò wá satisfy, bó tiẹ̀ pé yẹn náà ti gbórí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n ní aago 9 àárọ̀ ni driver sọ wípé wọ́n pe òun pé tó gbé lọ sí òun ti kú láago 9 àárọ̀.
Driver ìwò?
Driver tó gbé Mohbad, ìyẹn driver ọjọ́ sí.
Ẹ tí wọ́n interview.
Tí wọ́n interview. Nínú ọ̀rọ̀ tó sọ, ó láago 9 láàárọ̀ Tuesday ni wọ́n pè pé tó gbé lọ sí ṣòó ti kú. Ìyẹn ni pé ó ti kú lábì fún aago 9 àárọ̀ yẹn. Ṣùgbọ́n aago ṣé 2:30 ọ̀sán àbí aago mélòó, bẹ́ẹ̀ aago 2:30 lọ́sàn-án ọjọ́ Tuesday ni nọ́ọ̀sì sọ pé òun wá tọ́jú ẹ̀. Driver dẹ̀ ní Inú mẹ́sàn-án kọ́, mẹ́sàn-án náà pé driver ni àmọ́ tó ti kú.
Ọmọdé ti kú látago 9 àárọ̀. Mẹ́sàn-án pé driver. Bàbá
Ìyẹn ni pé látago 9 àárọ̀ yẹn, ká trace ẹ̀ padà sóru Monday.
Ipe táwa ni nọ́ọ̀sì wá tọ́jú.
Lọ́sàn-án. Wọ́n pe driver láàárọ̀ kókó lọ rìpọ́tà rẹ̀. Nọ́ọ̀sì ló ń dé 2:30 lọ́sàn-án. Ta ló wá tọ́jú? Ìyẹn làwọn ń béèrè bẹ́ẹ̀ yẹn. So ìyẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀ẹ̀kejì òun ni ọ̀rọ̀ ẹ̀ bàbá àtàwọn Punch. Nígbà tá a rí ọ̀rọ̀ yẹn tí wọ́n ní bàbá àtàwọn Punch, bọ́tẹ̀ báwọn yẹn bọ́kọ́ ṣe pùtẹ̀ nìyẹn. Wọ́n ní bàbá àtàwọn Punch, wọ́n ní wọ́n ń jà o. Bá ní kí ló fàjà wọn? Wọ́n ní bàbá sọ pé àwọn Punch, wọ́n náà sọ pé wọ́n gbé fake news kan nípa wọn. Ṣùgbọ́n wọ́n ní káwọn yẹn jẹ́ kí n wò. By the time tí mo wá rí pé aláti tàn mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ náà, bóyá possibility wà, bóyá bàbá Mohbad ò farabalẹ̀, tàbí bóyá àwọn kan ni wọ́n sọ fún wọn pé àwọn Punch mà ti gbé, because title tí àwọn Punch fi gbé, bàbá Mohbad rò pé, ah, ìgbà wo lèmi àtàwọn Punch jọ sọ eléyìí? Àwọn lè mọ kàǹkàn tó wà nínú ìròyìn yẹn. Punch kan sọ pé it's a lie, Naira Marley bullied my son. Wọ́n ní bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀. So bí Punch ṣe gbé nìyẹn. Wọ́n wá fi sọ́wọ́ sàlẹ̀ pé Aloba maintain that Mohbad endure bullying while alive despite Naira Marley, his former record label boss, recent account of events. Ó lè jẹ́ pé àkọlé lásán ni wọ́n rí níbi tán ti it's a lie, Naira Marley bullied my son. Àwọn lè rò pé, ah, ìgbà wo lèmi àtàwọn Punch jọ sọ yẹn? Ṣùgbọ́n àwọn tí ó bá wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad, bóyá àwọn ni wọ́n ṣàlàyé fún wọn dáadáa pé àkọlé tí wọ́n fi gbé kinní yẹn, Àkọlé tó fi gbé kinní yẹn, ó ń bẹ nínú ìròyìn tí nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn.
Òun kọ́ ni.
Nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn táwọn Punch wá sí, ibẹ̀ ni wọ́n ti máa get ìtumọ̀ àkọlé tí wọ́n kọ. Àkọlé ọ̀rọ̀ yẹn, Nígbà táwọn Punch ṣàlàyé ẹ̀ tí wọ́n ní, "Ah, irọ́ ni o, Naira Marley bully ọmọ mi." Àwọn Punch wá tẹ̀síwájú, wọ́n ní Joseph Aloba, bàbá tó bí Ìlérí Olúwa Alọ́ba, late singer tí gbogbo yẹn mọ̀ sí Mohbad, wọ́n ní ó ti fi àwọn àsìkò kan sọ pé lórí ọ̀rọ̀ tí ó yí ikú ọmọ òun ká o àti ikú àìtọ́jọ́ tí ó pa á. Wọ́n ní nígbà tí bàbá Mohbad ń bá Sunday Scoop, àmọ́ àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, Sunday Scoop tí wọ́n dẹ̀ sọ yẹn, àwọn Punch wọ́n refer sí ọ̀rọ̀ yẹn pé fídíò gan ni wọ́n ṣe, kò ń ṣe bóyá wọ́n type àbí bóyá wọ́n audio. Àwọn Punch wá ṣàlàyé pé nígbà tí bàbá Mohbad ń bá Sunday Scoop tó ń bá wọn sọ̀rọ̀, wọ́n ní Alọ́ba ó sì maintain wípé Mohbad ó suffer ọ̀pọ̀lọpọ̀ àwọn bullying nígbà tó wà láyé, pé pẹ̀lú ọ̀rọ̀ tí Naira Marley gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wípé bàbá Mohbad ti sọrí wípé ọmọ àwọn ó ti wípé ọmọ àwọn ó kojú ọ̀pọ̀lọpọ̀ bully nígbà tó wà lọ́dọ̀ Naira Marley, pé irọ́ ni Naira Marley ń pa. But Punch wàá fi sí i ṣẹ̀dẹ̀ pé nínú fídíò tí Naira Marley release ní last week, òun sọ pé òun ò ní ọwọ́ kankan nípa ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Ẹ tó jẹ́ Marlian Music Boss, ó ní kò sí nǹkan tó ń ṣe fún un wọ́n lè, especially pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn sọ pé bóyá òun kọ́ lòun pa, òun lòun bully ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ṣùgbọ́n tó jẹ́ bàbá fún Alọ́ba, wọ́n ló sọ wípé òun lọ sọ́dọ̀ Naira Marley ní àwọn àsìkò kan. Ó ní Mohbad sọ fún òun wípé Naira Marley ń bully òun. Ó ní ṣùgbọ́n later, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé bàbá Mohbad sọ nínú fídíò yẹn tí wọ́n bá wọn Sunday Scoop sọ. Punch ò sọ pé wọ́n bá wọn sọ̀rọ̀. Àwọn nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad ti bá Sunday Scoop sọ, wọ́n ní bàbá Mohbad sọ pé personally, àwọn gẹ́gẹ́ fojú ara àwọn rí bí wọ́n ṣe ń bully ẹ̀ lọ́dọ̀ Naira Marley. Mo wá rò pé ó dàbí fídíò kan, torí mi náà wo fídíò kan rí bẹ́ẹ̀ yẹn tí bàbá Mohbad sọ pé àwọn ti dé ẹnu géètì Naira Marley, àwọn dẹ̀ rí tí wọ́n na Mohbad tí gbogbo ara ẹ̀ bó, Tí wọ́n tú ajá sílẹ̀.
tó tú ajá sílẹ̀. Bẹ́ẹ̀ni, pé tẹ́ bá
pé Mohbad ní káwọn ó padà. Pé lóòótọ́ nítorí fi tẹ̀lé ọ̀rọ̀ Mohbad ni wípé àwọn gan nípa àwọn ajá tó wà ń bẹ̀. Wọ́n nínú ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ, wọ́n ní Naira Marley sọ pé ẹnà wèrè orí ẹ̀fọ́ dànù. Ṣùgbọ́n bàbá Mohbad ti gbàgbé àwọn ọ̀rọ̀ yẹn. Ṣé pé ọ̀rọ̀ táwọn sọ yẹn, nǹkan tí wọ́n rí lọ́dọ̀ Naira Marley òun làwọn sọ.
Làwọn sọ.
Kò ń ṣe pé wọ́n parọ́ mọ́ Naira Marley. Àwọn believe pé táwọn ò bá rí gbogbo ẹ̀, ìkan ṣejú àwọn. Wọ́n láwọn lọ sọ́dọ̀ rẹ̀ ńjọ́ yẹn ni lẹ́nìkan kan sáré wá sọ fáwọn pé wọ́n ti nà ọmọ yín o. Wọ́n nígbà táwọn fi débẹ̀, àwọn pàdé ẹ̀ lójú ọ̀nà, gbogbo àrẹ̀ dẹ̀ ti bó. Pé so àwọn náà witness kan bẹ̀. Wọ́n láwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi mẹ́ta kan wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní méjì ni wọ́n sì wà láyé dì sí. Wọ́n láwọn ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley, ìyẹn bàbá Mohbad, ọ̀rọ̀ tó sọnù fídíò. Wọ́n náà ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley. Wọ́n ní even though gan ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sì kéré, abẹ́ ni wọ́n sì wà. Wọ́n ní kan nù wọn ló wá wá bá wọn tó report Naira Marley fáwọn wípé ó na Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n nígbà táwọn jáde láti lọ rí Naira Marley kí àwọn tiẹ̀ fẹ́ bẹ́ gan ni, wọ́n náà fẹ́ lọ bẹ́ ni. Wọ́n ní kò bá wọn sọ̀rọ̀ gan pẹ̀lú àpọ́nlé. Wọ́n ní ṣe ló ń sọ̀rọ̀ sáwọn ṣàkàṣàkà lọ́jọ́ yẹn, pé kò bá wọn sọ̀rọ̀ pẹ̀lú respect. Wọ́n ní àwọn èèyàn gan tiẹ̀ rò pé bóyá owó làwọn fẹ́ lọ gbà ń bẹ̀, pé ṣùgbọ́n kò ṣètò owó làwọn bá lọ. Wọ́n ní ilé ayé kọjá pé ní téèyàn fẹ́ jẹ, pé so ní kókó tó wà ń bẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kan Mohbad pé strange bank account ló ń lò, wọ́n lọ́nà tí gbọ́ yẹn tẹ́lẹ̀. But ọ̀rọ̀ bully yẹn níta fẹ́ fàyọ ni pé bóyá mind bàbá Mohbad ti kúrò ń bẹ̀, wípé àwọn àsìkò kan wà táwọn ti sọ, wọ́n sọ tán rí ni, wọ́n parọ́ mọ́ Naira Marley according to bá ṣe sọ. But n tó fẹ́ fàjà àwọn àti ìwé ìròyìn Punch yẹn, òun ni mi ti get ṣe pé àkọlé tí Punch gbé làwọn rí fa sí. Ṣe gbọ́ mi? So ẹ jẹ́ àmọ́ràn yìí láti bẹ̀.
Alhaji, akí gbogbo lélẹ̀ kan sí Alhaji.
Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Alhaji, ni pé máa fi Alhaji ṣàpẹẹrẹ, Alhaji 50-50.
Ọ̀dà.
Máa fi ń ṣàpẹẹrẹ Alhaji old and new pastor, máa fi ṣàpẹẹrẹ. Alhaji, tẹ́ bá fẹ́ gbé tó lẹ́yìn gbà mí, ẹ kọ́kọ́ máa kàròyìn jáde, ẹ dẹ̀ máa sọ wípé lábẹ́ ìròyìn BBC News Yorùbá lẹ ti kà jáde.
Tàbí pé ibi báyìí láti rí.
tàbí pé ibi Báyìí láti rí i. Kì í ṣe wípé ẹ̀yin lẹ sọ, ṣùgbọ́n ẹ̀yin lẹ sọ, ṣùgbọ́n ẹ̀rẹ̀ kan mẹ́rin.
Ṣùgbọ́n a sọ ibi tá a ti rí.
Ibi tá a ti rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú Punch newspaper tí ẹ̀ka tán yìí. Torí tí a bá gbọ́ voice message tí ẹ play síta, tí bàbá sọ wípé Punch newspaper wọn wá interview àwọn rí, even kí Channel News kọ́ máa interview yìí rí, wọ́n lè gbé news yín.
Tán bá ti rí.
Wọ́n lè gbé news yín.
Tán bá ti rí news yẹn bì kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa wá rí fa, àwọn máa fa àwọn yẹn ṣe reference.
Àìmọye news tí máa wò ní under Arise News, tí wọ́n ti gbé fídíò yẹn jáde báyìí, wọ́n á máa rí logo TVC pé TVC làwọn ti lọ gbé jáde.
Wọ́n ní Video credit.
Credit.
Àwọn fún TVC o.
So ibi tí wọ́n ti sọ wípé Punch to interview àwọn rí, fine, Punch newspaper wọ́n lè máa interview yín rí.
Afẹ́kálàyé kó clear sí.
Òun dẹ̀ lẹ́yìn náà ti ṣàlàyé wípé wọ́n dẹ̀ sọ bí tí video credit yẹn ti jáde.
Sunday Scoop.
Sunday Scoop.
Wọ́n nígbà tó ń bá àwọn Sunday Scoop sọ̀rọ̀ nínú fídíò yẹn.
Ìyẹn ò ní pé ìyẹn ò ní pé ẹ Punch newspaper wọ́n accuse bàbá Mohbad pé bí àwọn ń parọ́. Nǹkan tẹ́ ẹ sọ nígbà tí wọ́n grant ní interview làwọn náà padà gbé jáde. Mo dẹ̀ láìka àwọn analyst ẹ̀kọ́ sọ pé tí bàbá náà bá gbàgbé nínú fídíò tẹ́mi náà ti wò rí ni wípé wọ́n na Naira Mohbad lọ́wọ́ tẹ̀ ẹ̀ débẹ̀.
Àwọn àdọ́dẹ́ nìkan lára àwọn fọ́tò tí Mohbad post tí gbogbo ara ẹ̀ bó Tí gbogbo ara ẹ̀ bó.
Bẹ́ẹ̀ ni. tó post ẹ̀yìn lẹ́yìn. Wọn à jẹ́ kẹ́ ẹ wọlé. Tí Naira Marley dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ìyẹn ò ní pé ẹ fi parọ́ mọ́ èyí tó ṣe lẹ sọ.
Tẹ̀yìn rí.
Torí Naira Marley ó náà dúró pé owó òbúlé ọmọ yín
Àbí òun lòun ò ṣe. So làwọn Punch náà fi gbé padà pé bàbá Mohbad ti sọ̀rọ̀ eré o pé Naira Marley bully ọmọ àwọn.
Bẹ́ẹ̀ni. Ó búlé ọmọ àwọn rí. Alájì, ṣe ọ̀rọ̀ tẹ́ tún gbé wá lónìí?
Wọ́n ló ní ẹ̀nà wèrè orí ẹ̀ fọ́.
Ọ̀rọ̀ tẹ́ tún gbé wá lónìí yìí, ìkọ̀gbọ́n náà tún wà ń bẹ̀. Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ sọ́mọ wa, ẹ jẹ́ ká máa pariwo jáde. Téèyàn bá dákẹ́, tàrẹ máa bá dákẹ́ ni. Ǹjẹ́ nígbà tó rò yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, Alájì, ṣé bàbá rora wọn pín gbà yẹn ni?
A kú ọ̀sẹ̀ tuntun, mọ́rin bí àjà ṣòro.
Àwa nìyẹn àwọ̀.
Èmi ò kí í ìyé Èkìtì náà ní báwọn kì í bẹ́ẹ̀.
Mo bẹ pé ẹ̀ tún ti padà kí ni Alájì.
Ọlọ́mọdé ríru ẹ̀.
Alájì, irú ìgbà yẹn tí wọ́n ń bully ọmọ yín, bóyá bàbá ò tiẹ̀ mọ̀ pé bully ọ̀ndà pé ọ̀ndà òfin pé ẹ̀sùn burúkú ni wọ́n na ọmọ yín, tí ì ṣe pé ẹni ẹ̀ ń bọ ọmọ yín lójú, wọn dẹ̀ na ọmọ yín, ẹni ẹ̀ tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, ẹni tó náà sọ̀rọ̀ sí ẹni tẹ́ tó bí lọ́mọ ni. Ǹjẹ́ Aláàjì, ìgbésẹ̀ wo ni bàbá Mohbad gbé ń gbà yẹn?
Ọ̀rọ̀ ebúkọ́ lélẹ́yìí ó kẹ́ understand ẹ̀yìn.
Mi ò bú bàbá Mohbad o. Ètò ìṣẹ̀lẹ̀ yìí, ó lè tún padà ṣẹlẹ̀ sẹ́lómi kẹ́lómi náà mọ̀ pé òótọ́ ló mọ̀ ẹ́ kí n lọ fẹjọ́ sùn o.
Àlàyé ni o. Àlàyé ni o. Ẹ̀kọ́ dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀kọ́ dẹ̀ wà ń bẹ̀. Ẹ wọ̀rọ̀ àwọn àti Punch tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tí bóyá tí ò yá àwọn gangan òun ni pé ibi tá a kà dé yẹn, àwọn lè má kà lọ síbẹ̀, tàbí kó jẹ́ pé àwọn tó sọ̀rọ̀ yẹn fún wọn, wọn ká bóyá kò lé lásán náà bẹ́ẹ̀ sì tán sọ lé lórí.
Nínú ibi tẹ́bi tẹ̀ tí bọ́lá wọn jáde tó sọ wípé Punch News wọn interview àwọn rí o.
Bẹ́ẹ̀ ni, but Punch náà dé sọ pé àwọn interview wọn, wọ́n ní according to ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú àwọn Sunday School.
Sunday, tí ìbá ṣe pé anybody ló lè gbé news yín jáde, torí ọmọ tó kù yìí, ọmọ tó lókìkí ni. Sọ́ọ́rì tó wá ta mọ́rọ̀ Mohbad, any newspaper, any radio station, any TV station ló lè gbé ọ̀rọ̀ ẹ̀ jáde.
Aki Chief Mrs Adébọ́lá Arisin Ọbáfẹ́mi, mọ̀mọ́ yányán, ẹ káàbọ̀ sí.
Yányán one.
Ó tiẹ̀ dá ẹnájì ṣe wà lára ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Ìjọ tí incident yẹn ṣẹlẹ̀, Aláàjì, tá ń ní ọmọ yín lójú yín, tó ń bully ọmọ yín, ìgbésẹ̀ wo lẹ gbé ní ọjọ́ yẹn? Aláàjì, tẹ́ bá gbàgbé, nínú interview tí wọ́n ṣe fún àdúrà ṣẹ̀rẹ́pọ̀ sọmọ́rọ̀, èmi àti daddy a lọ sí ilé Naira Marley níbi tá ti bully ẹ̀. Àdúrà náà sọmọ́rọ̀. Ẹjọ́ bàbá Mohbad, ipa wo lẹ kó ń gbà yẹn? Police station wo lẹ ti lọ fẹjọ́ sùn?
Nígbà yẹn, ẹ̀yin rí ọmọ yín gbàgbẹ́ pé ẹ ti tà fún Naira Marley ni, torí tí ẹ bá rí ọmọ yín nírì pé ẹ ti tà fún Naira Marley, tẹ́yìn má bìlì pé ọmọ yín máa jẹ́ nǹkan kan nú ayé ó yẹ àti bẹ́ẹ̀. Irú àwọn àbò tá à ń sọ náà nìyí. Sórí tá a bá sọ pé ẹ tá a bá lọ police station, kí ni wọ́n fẹ́ ṣe? Ǹjẹ́ sẹ́yìn tí ẹ gbé ẹsẹ̀ ẹ lọ sí police station táwọn iléeṣẹ́ agbófinró tó máa ṣe nǹkan kan ibẹ̀ láti wá dìde pé àwọn agbófinró wa, ọ̀rọ̀ wọn kù díẹ̀ káàtó, ṣùgbọ́n sẹ́yìn gbégbèsè nígbà yẹn, nígbà tí Naira Marley bully ọmọ yín? Nítorí pé tó bá ní ká mú fídíò jáde pé evidence dàgẹ́ mo bully ọmọ yín, Alhaji, sọ̀rọ̀ ẹnu láàmú sọ ni.
Àwọn kan tiẹ̀ wá gbé ọ̀rọ̀ kan jáde, ìyẹn lélẹ́yìí, wọ́n ní ká bá wọn jò mọ́ ọ̀rọ̀ yẹn.
Ẹ fowó àtọmọdé mi lẹ́nu.
Àkóbá nìyẹn máa jẹ́.
Kò lè jákòbá fún yàrá jẹ, ọ̀gá wa lè jẹ́ fowó àtọmọdé mi lẹ́nu.
Ẹ bá fi jíra yín lẹ́nu lápá ọ̀dọ̀ yín. Wọ́n ní breaking news, wọ́n ní bàbá Mohbad ti kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kán fi Naira Marley lẹ̀ o, pé Naira Marley ò ṣe nǹkan kan fún Mohbad, pé Naira Marley kò sí ní country lásìkò ìgbà tí Mohbad kú. So pé bàbá sọ pé nǹkan fẹ́ mọ̀ ó ní ikú tó pa Mohbad àtàṣọ ẹ̀jẹ̀ tí wọ́n rí. Now, ẹnìkan wá ṣàlàyé sọ́wọ́ sàlẹ̀, wọ́n ní ṣé kò ń ṣe pé owó tí Naira Marley dákọ̀ ló fẹ́ fa nǹkan tí bàbá fi sọ pé ọ̀rọ̀ tó àti sọ́gbà yà wọ́n sọ bẹ́ẹ̀ mọ́?
Rárá, Alhaji.
Wọ́n nítorí ọ̀rọ̀ bàbá fẹ́ dàbí àti pé tí wọ́n ti sọnù fídíò.
Bàbá sọ̀rọ̀.
Gbogbo ẹ̀ dẹ̀ rí gbà yẹn bọ̀, wọ́n wá láwọn ò sọ bẹ́ẹ̀. Ẹ̀ bá wọn sọ pé rọ́ ni Punch ń pa má wọn. Punch dẹ̀ sọ bí tán ti rí fídíò.
Bàbá ò gbọdọ̀ jáde láti sọ pé ọ̀rọ̀ táwọn sọ ń gbà yẹn páwọn ò sọ bẹ́ẹ̀ mọ́.
Nítorí dẹ̀ sọnù fídíò yẹn lóòótọ́.
Nítorí pé kí bàbá má gbàgbé wípé àwọn ọlọ́pàá gan ti fi ẹ̀sùn bully kan Naira Marley àti Sam pé wọ́n jẹ̀bi ẹ̀sùn bully o.
Sam Larry. Based on nǹkan tí gbogbo èèyàn rí. So ìtẹ́mi náà wò ni pé kí ni a lè sọ pé bóyá ó ń ba bàbá lẹ́rù.
Ẹ rẹ̀ sọ débi pé àwọn kọ́nà pa ọmọ mi, ṣùgbọ́n wọ́n kọ́ ọmọ mi lọ́gbọ́n ni.
Ìyẹn náà kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀.
Ṣùgbọ́n nígbà tó yá, àwọn náà sọ̀rọ̀ nípa pé lóòótọ́ Naira Marley bully ẹ̀.
Ó Bully ẹ̀, bẹ́ẹ̀ ni.
Naira Marley dẹ̀ lóun ò bully ẹ̀. Ṣe gbọ́dọ̀ yẹn ti class.
Ṣe é pé Alhaji, ó láwọn ọ̀rọ̀ tó ti ṣàlàyé o. Wọ́n sọ pé wọ́n lọ ilé ẹ̀jọ́ kan táwọn lọ táwọn ń bẹ Naira Marley nulẹ̀.
Ọ̀tọ̀ tó nìyẹn.
Ọ̀tọ̀ tún nìyẹn o.
Mo rò pàṣẹ òkúta ní Mohbad ṣe kinní kan.
Tí wọ́n bá sọ pé kí daddy ó máa jẹun.
Ẹ̀hẹ̀, nígbà yẹn.
Nígbà yẹn.
Ọ̀tọ̀ tó nìyẹn, ọ̀tọ̀ lọ́jọ́ nínà. So bí tí wàá wà ń bẹ̀ ni pé ọ̀rọ̀ yìí gan máa ń dàrú gbà mí.
Ọ̀rọ̀ yóò dàrú, Alhaji.
Àwọn èèyàn máa ń tẹ́tí sílẹ̀ púpọ̀.
Bàbá ni ká má da ọ̀rọ̀ yẹn rú, bàbá Mohbad.
Fídíò yẹn, èmi náà rí. Fídíò táwọn Punch ń sọ yẹn, èmi náà rí níbi tí bàbá ti ẹ bàbá ń sọ òótọ́ ọ̀rọ̀ tó wà nínú ọkàn tiwọn.
Bàbá ẹ sọ kánì sí pé bóyá tó lọ, bàbá ní ká má da ọ̀rọ̀ yẹn rú. Ọ̀rọ̀ ṣòwò kò ṣòwò, Naira Marley kọ́ ló lówó. Naira Marley kan ti commit ọ̀rọ̀ rẹ̀ di pé owó bá di ṣe wà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹnu àwọn àrò ẹ tó sọ̀rọ̀ ni pé ṣẹ́kẹ̀ pé bàbá ọmọ rò pé tí Naira Marley bá ń rí kinní ẹ̀, bóyá àwọn ò ní rówó yẹn gbà mọ́.
Bẹ́ẹ̀ ni. Àwọn ò ní rówó Rárá, ká má rò bẹ́ẹ̀.
Kódà kẹ́ ẹ confront Naira Marley.
Marley, bẹ́ẹ̀ ni.
Ó ti jáde, ó ti sọ̀rọ̀ pé ó wà nílẹ̀, so ìyẹn ti wà níbẹ̀. Ntẹ́ bá rí ní bàbá Mohbad, ẹ lè sọ.
Tí Naira Marley bá jáde pé òun ò bully ọmọ yín, ó fẹ́ fi save orúkọ ara ẹ̀ ní.
Tó lẹ́yìn bá dẹ̀ pé ó bully ẹ̀, kò lè affect owó.
Láìlẹ́, ẹ má yí òun padà.
Kò lè affect owó. Ṣùgbọ́n bí a bá ti ń yí padà yẹn, àwọn ọmọ Nàìjíríà máa wòye pé ah, A ti wo fídíò bí tẹ́ ẹ ti sọ rí pé Naira Marley bully ẹ̀.
Tó ẹ ti sọ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ bá sọ, ẹ keep to it, kẹ́ ẹ sọ kẹ́ ẹ bá sọ lọ. Ìyẹn ò lè dí ọ̀rọ̀ owó lọ́wọ́ pé kó tó wá lóun kò wó lẹ̀ mọ́.
Nípa bully, ẹ sọ pé ó bully ọmọ yín, fine, bọ́ ibi tẹ́mi ń lo Alhaji tí máa tún padà sí bẹ́ẹ̀ náà ni pé ìjọ tẹ́ ẹ lọ sílé Naira Marley tí Naira Marley gan sọ̀rọ̀ sí ń ṣàkàṣàkà, ẹsẹ̀ wo lẹ gbé ńgbà yẹn? Ipa wo lẹ kó?
Wọn ò ní lè gbé.
Ǹjẹ́ ṣé ẹ lọ sí police station gbà yẹn?
Wọn ò ní lè gbé gbèsè kankan o.
Ẹ ìtàlẹ́fẹjọ́ sùn.
Mrs Susan Ogunlaike láti California, ẹ káàbọ̀. Then Ọ̀túnba Abdullahi Yanyantu.
Yẹ́yẹ́ tù.
Tiẹ̀ ti dá.
Ìgbà tí ì ṣe pé ẹ̀wà tí ọmọ yín bá wà lọ́ndà contract, ṣé bàbá náà wà lọ́ndà contract Marlian Record ni? Ibò ọmọ yín ni. Ìjẹ́ kí ló dé tí ẹ lè fẹjọ́ sọ àwọn ìjọba pé nǹkan bàbá náà ń ṣe fọmọ yín, tó jẹ́ pé anywhere tó bá ti lọ báyìí wọ́n máa ń nà ní? Òye sọ pé arọ ọgbọ́n tá à ń kọ́ bẹ̀ náà nìyí. Ṣùgbọ́n kí bàbá má yí òun padà wípé ní táwọn sọ ń gbà yẹn, àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ pé àwọn ò bá Punch News ṣe interview kankan. Lóòótọ́ ni ẹ lè má bá Punch News ṣe interview kankan, ṣùgbọ́n Punch wọ́n ti quote ẹ̀. Ọ̀rọ̀ dàbí tó sọ pé I quote and I read ni wọ́n ti ibi tó ti wọ́n quote ẹ̀ níbi tí wọ́n ti ẹ ti sọ.
Wọ́n dẹ̀ dárúkọ ibi tó ti rí.
Wọ́n dẹ̀ dárúkọ ibi tó ti rí i. So ibi tá a dé nísìnyí, kì í ṣe pé ẹ sọ pé ẹ máa máa sú àwọn Punch lọ sí kóòtù ni. Ẹ mọ kámọ̀tì ẹ̀gbọ́n lọ bẹ̀ yẹn bí ẹ pé ẹ̀ ń dá bàtà kó lọ rọrọ̀ ta ló pa ọmọ ni o.
Kí yẹn mọ́tò máa tún dá nǹkan míì sáwọn gan fúnra wọn lọ́rùn.
Kó má dán nǹkan mi sí wọn lọ́rùn. Owó tí o ti sì ẹ fẹ́ gbé Punch lọ sí ẹ ẹ ẹ lọ sí ilé ẹjọ́. Alájì, nípa ọ̀rọ̀ September 12 àbí 11 ni Mohbad kú yẹn tí wọ́n kọ́ sọ níbẹ̀rẹ̀ yẹn.
Tí wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn.
Tá a bá ní pé ọ̀rọ̀ yẹn la fẹ́ mú mọ́nu Alájì, ipe kò tẹ́ àwọn lọ́rùn yẹn, màá padà sọ̀rọ̀ sí mo sọ Friday o, àti ọ̀rọ̀ nọ́ọ̀sì tán sọ wípé ọmọ ti kú, ìgbà oní nọ́ọ̀sì wá treat ọmọ. Alájì, àdúrà, báwo làdúrà ṣe jẹ́ sí Mohbad? Ibà búrò Mohbad ni. Wọ́n máa grant àdúrà náà ní interview. Àdúrà ti fìgbà kan sọ́rí o, Alájì, pé ẹ tó bá lóun rí ẹ̀gbọ́n òun, tó bá lóun rí Mohbad lọ́jọ́ Monday,
Olóńtàn parọ́ ni.
Ó lóun tó ń parọ́ ni o, Alájì, ká má gbàgbé o. So ìgbà wo ni nọ́ọ̀sì náà wá treat Mohbad?
Tuesday dẹ nìyẹn.
So irú question tí bàbá ń béèrè yìí,
Ìyẹn sì wọ́n on the way gan.
Tí bàbá bá fẹ́ jẹ́ kí ẹjọ́ ikó wá simple, ká má mọ̀ gbàgbà bí ẹgbọ́n tí máa làjì, kí bàbá kọ́ fún arrest àdúrà, ká bẹ̀rẹ̀ látòrí àdúrà. Ìbá àdúrà wà nulẹ̀. Àdúrà nìkan ló kọ́ ló wà nulẹ̀, àdúrà wà nulẹ̀, Wùmí wà nulẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nínú voice message ọ̀rọ̀ bàbá tẹ́ play nísìn, ipe ńgbà táwọn débẹ̀, ńgbà tí Mohbad kú, tí wọ́n sọ parí òyà rẹ̀, ńgbà táwọn débẹ̀, àwọn bá over 100 people níbẹ̀. Alhaji, kan bá over 1 million people níbẹ̀, èyí ò kàn yé. Ṣùgbọ́n tó kàn wá ni wípé ọmọ bíbí inú yín náà wà nulẹ̀. Ẹ má rò pé ẹ máa lose ọmọ ẹlẹ́ẹ̀kẹ́, ẹ ní lose ọmọ kankan mọ́.
Tú ọmọ yẹn gan lèyẹn ti máa rí ìdájọ́. Tó bá lè sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé ẹ fẹ́ jẹ́ ká róòtọ́ tú ọmọ yín, àdúrà láti máa rí ìdájọ́, láti máa róòtọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ẹ fẹ́ justice fún ọmọ yín tó kú, torí òkú ò lè dìde láti sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́jẹ́ ẹ̀ wà nù lé, ọmọ ìyọ́mú bàbá ẹ̀ wà nù lé. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ti Wùmí sẹ́gbẹ́ kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ ẹ call for arrest ọmọ yín pé kí wọ́n bá yín gbé ọmọ yín. Àwọn sáwọn bíi ẹnà àná ń pè Nàìjíríà ní àbí kí ká máa yín gbé ọmọ yín, kọ́dẹ̀ bẹ̀rẹ̀ investigation lórí ọmọ yín.
Kọ́dẹ̀ bí léèrè tó mọ̀.
Kọ́dẹ̀ bí léèrè tó ṣẹlẹ̀ tó mọ̀ ń pẹ̀, tí ó bá jẹ́wọ́ lẹ́rọ̀, tí ó wà ní jẹ́wọ́ lẹ́rọ̀, wọ́n mọ procedure ọ̀nà tó wà tá a fi jẹ́wọ́.
Ìyẹn tó bá pé justice yẹn.
Lẹ̀ wá tòótọ́ Ó dẹ̀ mọ àwọn tó wà nù ilé, torí ilé ẹ̀gbẹ́ ẹ̀ ni ó mọ àwọn táwọn jọ sùn àlejò ẹ̀, táwọn jọ jí.
náà wà o.
Alájí, gbogbo yẹn ò tiẹ̀ lè ṣe bó ní roster àwọn tó jọ bá Mohbad lọ sí ṣòtọ́jọ padà sínú ilé.
Ẹ bẹ́ẹ̀ ni, àtàjọ wà ní mọ́tò.
Tọ́jọ wà nú mọ́tò, tọ́jọ padà wọnú ilé. Nígbà tó dé interview driver tó gbé Mohbad lọ, kò sọ nínú ọ̀rọ̀ wípé nígbà táwọn délé o, àwọn kan sọ̀rọ̀ náà àbáwọn kan lọ lé. Inú ilé yẹn gbogbo wọn wà. Àfòrú tó sọ wípé àwọn kan ní ké àwọn bíi méjì, àwọn méjì kan ní pé kó wọn á gbà wọn lọ, tó sọ pé epo tó kùnú mọ́tò yìí ló máa gbé padà sọ́fíìsì.
Àti pé gíláàsì òun ti fọ́.
Ìpè gíláàsì òun ti fọ́. So Alájì, àdúrà mi ìmọ̀ àwọn tó fẹ́ wà nílé tán sùn tàjíjọ yẹn, àdúrà mọ àwọn tó wà nílé. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ṣe rí ètí bàbá sọ yìí pé àwọn máa sùn ní super Punch, Alájì.
Pé ká má wulẹ̀ tó waste owó.
Kama no kankan kama ká má dìgbà tó kúrò lórí kí ikú òru pa Mohbad. Ọlọ́pàá tẹ wéṣọ orúkọ Alájì nígbà tí ó bá àlàfẹ́ dáwó fún wọn. Ẹ̀ ń gbé Punch lọ sí court, kílẹ̀kílẹ̀ fẹ́ mú jáde ńbẹ̀? Ikọ́ báyìí lórúkọ ìwọ̀n báyìí lórúkọ jẹ́. Fídíò tẹ ṣe tẹ́lẹ̀ sọ bí tẹ́ ti ṣe fídíò yẹn, iye ṣe kó tó yẹ ká tún máa gbé jáde pé a máa máa fà á nísìn. Àwọn ò fẹ́ kó lórí ta ló pa Mohbad, ibẹ̀ ńlá dúró sí báyìí. DNA ọ̀nà DNA gan, Alájì, kò káyé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà bí sùn lẹ́gẹ̀ẹ́ tí ó pé ìyá gan ló mọ ọmọ tó bí fún, tọmọdé ti dàgbà, tọmọ ń dórúkọ bàbá.
Tí bàbá ò dẹ̀ mọ̀.
Tọ́ba ká máa ṣe DNA nílé ẹnì kọ̀ọ̀kan, Alájì, àmọ́ inú ilé tí ó dàrú.
Kíní alẹ́ díẹ̀ o.
Alájì, àmọ́ inú ilé tí ó dàrú tàbá ní pé ká máa ṣe DNA nínú ilé ẹnì kọ̀ọ̀kan.
Tí a bá wọ ilé 20, ilé 10 lè má lọ free o.
Tọ́ba ti wá sí Ghana láàkàrà, Alájì.
Tó ṣe Ghana nìkan o.
Ìpè ká ṣe DNA.
Everywhere, àgàgà Nàìjíríà náà gan.
Ìyàwó ló máa tó bímọ fún, ṣùgbọ́n ó kálukú ń gbé láìfù ẹ̀ lọ sọ́tọ́ àríkà máa dúró lórí DNA.
Alájí, tí ilé àwọn bá dàgbà, yóò mọ bàbá ẹ̀. Tó bá dẹ̀ mọ bàbá ẹ̀, bóun ṣe yẹn lé ayé tiẹ̀ nìyẹn, bóun ṣe yẹn tiẹ̀ nìyẹn. Alájí, ó dẹ̀ yẹn dáadáa, wọn lẹ́ni tí ó ní bàbá ń gbélé ayé. Sùúrù DNA yẹn àti ẹ̀fẹ́ lọ lórí ẹ̀ mọ́. Ikú ló pa Mohbad, Alájí.
Ibẹ̀ ẹ̀rọ ọmọkùnrin ẹni Tadé Monaco yẹn torí ta ló pa Mohbad o.
Alájí, kí ló pa Mohbad la fẹ́ mọ̀.
Ó lóun fẹ́ mẹ́ni tó pa Mohbad. Èmi tiẹ̀ sọ fún mi ó lè mẹ́ni tó pa báyìí.
Mohbad kú sínú ilé fún àwọn kan ló ṣàwà nulẹ̀. This is going to 2 years. Kọ́ má tí ì lọ sọ pé àwọn máa pick àwọn bíi méjì, bíi mẹ́ta láti tì mọ́lé pé kán interrogate wọn, kán investigate wọn pé inú ilé lè wà ọjọ́ tí Mohbad kú. Prime boy tán tuntun arrest tó sùn lọ fún bíi 4 months, ṣó wà nulẹ̀ ni? Kò sínú ilé. Nọ́ọ̀sì tí wọ́n tí ó náà mọ̀ ọ́n lẹ́gbàá ẹ̀, ṣó wà nulẹ̀ ni? Kò sínú ilé. White wọ́n neglect àwọn tó wà nulẹ̀, Alájì. Ibi tí mo mọ̀rọ̀ mi gangan lọ nìyẹn. So tí bàbá tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni bàbá fẹ́ justice, ẹ jẹ́ ká call fún arrest Àdúrà.
Àdúrà fúnra rẹ̀.
Ibẹ̀ ní ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So ibẹ̀ la àwọn èèyàn gan ti support yín pé now àmọ́ pé bàbá ti ṣetán fún justice. Ṣùgbọ́n tó bá ṣì ń dúró lórí pé ẹ báyìí báyìí kò ṣe báyìí báyìí, báyìí báyìí kò ṣe báyìí báyìí, bàbá ìdí Alájì tí mo rẹ̀ yìí sọ pé kí bàbá kí wọ́n call arrest ọmọ wọn Àdúrà. Tọ́lẹ̀ ti gbé Àdúrà tán, kó mọ̀ ju ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ méjì kí wọ́n gbé Wùmí náà. Ibẹ̀ láti fẹ́ mọ̀ bóyá lóòótọ́ àti lódodo àwọn godfather kan wà lẹ́yìn Wùmí tó fẹ́ jẹ́ kó rọ̀ níyànjú.
Ó máa fojú hàn.
Bọ̀ tó bá jẹ́ pé Wùmí la ní pé kí bàbá lọ gbé, ọ̀rọ̀ yẹn ò ní clear sí wa, Alájì.
Irọ́ yẹn máa béèrè lọ́wọ́ wọn pé kí náà fẹ́ gbé òun fún.
Kí ló fẹ́ gbé òun fún?
Ẹ máa gbọ́ o, tó bá bí léèrè pé torí pọ̀ wà níbi tí Mohbad ti kú tó sọ̀rọ̀ la ṣe fẹ́ gbé ọ, adéṣe ti gbé ọmọ yín.
Àríṣe ti gbé ọmọ yín. So kí ló ti ká kọ́kọ́ gbé tara tiwa.
Bẹ́ẹ̀ ni tó máa kọ́ sọ nìyẹn.
Abẹ́rẹ́ yẹn ká fẹ́ fi gún yẹn, ká kọ́ fi gúnra wa wò.
Torí tó máa béèrè pé wáì tẹ́ fẹ́ gbé mi, ọ wà bẹ́ẹ̀ ò sọ̀rọ̀.
ẹ já gbọ́mọ tiwa.
Adéṣe bọ́mọ yín náà wà ń bẹ̀.
Torí ọ̀rọ̀ tó ń gbọ́ tó ń jẹ́ rẹ̀ ni pé Wùmí ní godfather, ó ní godfather. Ẹ jẹ́ ká mọ̀ bóyá ó ní godfather tó tọ́, torí tá a bá ń ba lọ báyìí, báwo la ṣe fẹ́ mọ̀ bóyá ó láwọn godfather tó ń dúró tì í?
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tó ṣùgbọ́n sọ ni pé ó ní pa wèrè wò.
Aláàjì fẹ́ kúrò sókun.
Kó o rí pé ya wèrè sí wà. Ṣe ẹ bọ́ọ̀rọ̀ ìfẹ́ jọ tẹ̀ sọ?
Bẹ́ẹ̀ ni.
Òṣùpá ní tẹ́ bá pa wèrè lẹ́tọ̀ mọ̀ pé wèrè sì níyà.
Ó lẹ́bi tó pọ̀, Aláàjì.
Ẹ̀hẹ̀n, náà ìgbà tí ẹ bá gbé Wùmí lẹ́ máa tó lè confam pé àwọn wo ló wà lẹ́yìn ẹ̀ tí wọ́n fẹ́ wá béèrè.
Bẹ́ẹ̀ ká máa fẹnu sọ pé Wùmí ní godfather, ó ní godfather. Kí bàbá call arrest wa fún Àdúrà, kan gbé Àdúrà. Ọmọ yìí ní tòótọ́, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé, justice lẹ́wà. Ikú wo ló pa Mohbad? Ó ti ń pé ọdún 2 lọ́nà àwọn. Alájì, August la wà o, August ti tán o. Kọ́nà ṣáájú September lọ, September ló máa pé 2 years tí Mohbad kú. Ọ̀rọ̀ kan ń jáde níbi eléyìí tán. Alájì, tábà fọdún 10 pinlẹ̀ mi rọdún la tó fẹ́ jájà. Tí bàbá Mohbad bá fẹ́ full support, ẹ mọ̀ lọ lórí pé newspaper kan gbọ́rọ̀ yín jáde, ẹ fẹ́ sùn wọn, eléyìí ṣe báyìí. No, bàbá, ikú tó pa ọmọ yín, inú ilé tó kú sí yẹn, àwọn tó wà ń bẹ̀, Ọlọ́run tó wá bá yín ṣe, ọmọ yín wà ń bẹ̀. Kí ló mọ ọmọ yín tí ó àdúrà sọ̀rọ̀ látijọ́ ẹ̀? Ẹ jẹ́ á gbé e.
Tẹ́ bá bẹ̀rẹ̀ látòrí tiẹ̀.
Ẹ jẹ́ á gbé bàbá àbúyín.
ẹ wá Ẹ parí ẹ̀ sórí ọ̀rọ̀.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ justice, táwọn náà wá justice ni, ọmọ yín ni, ẹ kọ́ fún arrest Àdúrà.
Wùmí ò ní ṣe é mú láì mú àdúrà.
Mo jẹ́ ti má dúrà. Àwọn ibi táwọn ti máa sọ pé kílódé ẹ̀ta, kílódé fẹ́ mú Wùmí, ṣùgbọ́n Bẹ́ẹ̀ táwọn fẹ́ mú Wùmí, wọ́n á sọ pé ṣe bọ́mọ yín wà bẹ́ẹ̀, bọ́mọ yín wà nílé, ẹ̀já bẹ́ẹ̀ látòrí ọmọ yín.
Àwọn afẹ́ mẹ́nìkejì ẹ̀ ni. torí wọ́n jọ wà bẹ́ẹ̀ ni. Èèyàn kan ló dẹ̀bi Wùmí náà tó máa sọ nìyẹn.
So Aláàjì, sọ ìbẹ̀lẹ̀ ọ̀rọ̀ nọ́ọ̀sì ó ti jáde pé question tí bàbá Mohbad wá béèrè pé ta ni nọ́ọ̀sì wá treat yẹn, ibẹ̀ lọ̀rọ̀ ti jáde. Torí tẹ bá ń béèrè ní sí pé ta ni nọ́ọ̀sì wá treat, táwa ni kó dáhùn question yẹn? Ṣé Wùmí ni kó dáhùn question yẹn ni?
Àfi bẹ́ẹ̀ ṣe sọ. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Àbí dáhùn kó dáhùn question?
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bó ṣe máa fẹ́ jẹ́ nìyẹn.
Tó bá ti gbé Àdúrà, bàbá wọn máa gbé òmù, wọn á gbé Dàrúsà. Tó bá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń ta fún wọn lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀rọ̀ ara wọn ò ní yéra wọn. Ẹ máa bá ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́nu wọn. Àwọn tó máa ṣe ẹ̀ náà mọṣẹ́ tó fẹ́ ṣe, wọ́n mọṣẹ́ tó fẹ́ ṣe. Aláàjì, mo bá bàbá wọn má dùn àwọn ọpẹ́ kan pé àwọn ọ̀tá ń sọ láti bẹ̀rẹ̀, ohun òyípadà ká ní mo ṣe ń sọ ẹ́ náà ń sọ bí náà ń sọ sí ni wọ́n á máa lú against wọn ní ìsìn. Aláàjì, ẹ̀yin ẹ̀ wo interview tí wọ́n sọ, ó ti pẹ́ o. Tí Punch gbéjà, ó ti pẹ́ o. Tí wọ́n bá ti ṣe interview yẹn o, ó gbọ́dọ̀ ti sọ̀rọ̀ bully pé Naira Marley bully ọmọ àwọn o. Gbẹ̀gbọ́n ògbà tí Naira Marley náà ṣe fídíò jáde wípé òun ò bully Mohbad. Mohbad bá dúró àwọn pẹ́ kan pé tí wọ́n ti fall into àwọn mistake kan nípa ọ̀rọ̀ sísọ. Ṣùgbọ́n níbi tá a bá dé, Aláàjì, next one ló máa pé ọdún 2.
Ire ni àwàdà ni ó wà ti sọ.
Bẹ́ẹ̀ ni, níbo la ń bá lọ? Ǹjẹ́ ṣáwa gan àwọn ṣáwa ní right position, ṣáwa ní right direction ipe à ń wá justice? Ètè kábìrà léèrè agbọ́dọ̀ VDM wà lónìí, a sọ̀rọ̀ WhatsApp group lọ́la, Ìyábọ̀ Òjó náà gbé tí wọ́n dẹ̀ pé wọ́n á máa mọ́rọ̀ jáde táwọn máa treat lójú. Alájì, ẹ jẹ́ ká dúró lójú kan pẹ̀lú bàbá Mohbad.
Láti bí two years, láti bí 2 years bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe lọ káàkiri nìyẹn.
Ká bí wọ́n. Bàbá Mohbad, ọ̀rọ̀ justice àwọn ó wà láàrin àwa ń round ẹ̀ bí ẹ pé à ń yí nínú Mẹ́kà, àwa ń round ẹ̀.
Nígbà tí èèyàn tàwáàfù.
À ń tàwáàfù àlá bá ṣe ń round ẹ̀ nìyẹn. Bọ̀ ibi tá a round ẹ̀ ní báyìí, ó ti tó gẹ́. Question ni pé kí ló pa Mohbad? Ta ló pa Mohbad sínú ilé?
Tá a bá fẹ́ tètè Tó bá dẹ̀ fẹ́ take action yẹn, àfi kí bàbá tó bá jẹ́ pé tí máa mutí ni, àfi ká mutí yó, kán fi ààrẹ ṣàdúrà, kán má mọ nǹkan tán ṣe ń ta kápójú wọn ò gbà ni o.
Àdúrà wà ń bẹ́ẹ̀.
Ṣe ẹ̀pẹ́ lómi wà wọ́n lójú bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkó.
Alájẹ sọ pé tójú wọn bá gbọ́, ojú wọn gbọ́dọ̀ gbà báyìí nítorí pé inú mi dùn pé ẹ sọ̀rọ̀ breaking news kan nísìn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní bàbá Àwọn á ní àbí torí pé ó ti mẹ́sàn owó ni.
Bàbá ní pé ká fi Naira Marley sílẹ̀. Ẹni tó pa ọmọ àwọn làwọn ń wá. Tó bá jẹ́ pé tó pa ọmọ yín náà ni, òkè bus stop náà làwọn náà dúró sí báyìí. Tó bá jẹ́ pé tó pa ọmọ yín ni, òun yóò ní jáde lọ́la pé ẹni tó pa ọmọ yín rèé o.
Àdúrà sọ Àdúrà sọ̀rọ̀ kan jọ kan, ó lómi tó dálẹ̀ táwọn ń nù.
Dàgbàsá ò ní jáde lọ́la o. Agbára òjò tó rọ̀.
Ó ló ya wọlé. Nígbà tí nọ́ọ̀sì fẹ́ sọ̀rọ̀,
Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá.
nọ́ọ̀sì Nọ́ọ̀sì ní ìgbà tóun débẹ̀, òun bá nínú omi tó ti wọ́n láwọn dami sí lórí.
Ó bá omi tó ti lórí Ní nọ́ọ̀sì sọ o.
Lọ́dọ̀ àdúrà ó tún ti dòjò.
Òjò rọ̀ lọ́dọ̀ àdúrà.
Ah, ó yẹ ká kó àwọn pípù yẹn.
Alájí, ṣe ẹ ti rí tọ́rọ̀ lọ báyìí.
Ibẹ̀ lọ̀rọ̀ wà, ibẹ̀ lọ̀rọ̀ wà. Ibẹ̀ nọ́ọ̀sì ní òun bí ẹ pé wáì tẹ́ dami sí lára.
Tẹ́ dami sí lára.
Ó ní wọ́n sọ fún un pé bó ṣe máa ń faint nìyẹn, pé tán bá ti dami sí lára, ó máa wà ókè.
ó máa wà òkè.
Ìgbà tá àdúrà ó sọ̀rọ̀, kéèyàn ní òjò gbójú wíńdò wọlé.
Òjò gbójú wíńdò wọlé làwọn fi mú ilẹ̀ lẹ̀. So Alájì, tábàríkà máa àjọkòó ní tí a bá tó máa ń yí lójoojúmọ́ ni.
Wọ́n pa Mohbad ni.
Inú ilé náà pa Mohbad sí fine.
Nígbà tó ọmọ ìyá tó wá sọ.
Tọmọ ìyàwó àánú ilé.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá.
Ẹ wo interview tó rún yànnú tó ṣe ń jọ yẹn, irú interview tó ṣe tó rún yànnú yẹn, ibẹ̀ ló yẹ kí bàbá ti kọ́ fún arrest àdúrà. Ẹ lè lẹ́nu bí tàdúrà ń gbé inú Èkó kan náà lẹ́jọ́ wa, ẹ mọ ibi tó ń gbé. Ẹ̀dẹ̀ sọ ẹ̀dẹ̀ jí case dẹ̀ ń lọ báyìí. Ṣé bá tún ṣe máa bá lọ ní next month rè tó wá pé 2 years, a máa celebrate 2 years remembrance Mohbad. A lè ṣe ń ṣẹjọ́ lọ́wọ́. A ní láti wà focus. Kí ló pa Mohbad? Ẹ jẹ́ ká call arrest àdúrà.
Hello, ẹ máa káàsán sà.
Aláàjì, mo kí yín o, ẹ ká.
Ẹ mọ kí àwọn èèyàn mi, ẹ mọ kí àwọn èèyàn mi, ẹ dákun, ẹ Fèmí lẹ̀.
Ẹ jẹ́ ká kọ́kọ́ kí yín ká tó kí àwọn Aláàjì.
Aláàjì, mo kí yín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, mo kí yín.
Ayé kò tọ́, Mi ò dá yín lóhùn, ẹ má kì í mọ́.
Wọ́n gbọ́. Àyè bẹ́ẹ̀ ti dáhùn ní sàlàjì.
Mo dẹ̀ kí, mo kí àyè bọ̀bọ̀, mo kí àyè gbangba.
Èmi nìyẹn o.
Ẹ wo, mo gbà fún yín jàre.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí Lọ́lí Mama, Pretty Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, Excellency, ìyá rere, mo kí wọn. Mo dẹ̀ kí ìyá táyé ṣe, mo kí àwọn náà.
Màmá olóyè rẹpẹtẹ.
Mo kí ìyá Mo kí, bẹ́ẹ̀ ni o, mo kí ìyá Èkìtì, mo dẹ̀ kí San, mo kí Ìyálóde, Ìyálóde QH. Hello, Alhaji.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Mo kí Ìyálóde QH tó ju CEO radio station bòmíì lọ. Mo kí wọn.
Bẹ́ẹ̀, àgbà bẹ́ẹ̀.
Mo kí wọn, mo kí gbogbo ilé, mo kí àwọn bàbá mi Tajudeen ní Verona.
Ní Verona ní Italy.
US. Mo kí wọn. Mo kí àwọn méjèèjì, mo kí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n Abdullahi, mo kí àwọn náà, mo kí everybody. Ṣe rí Aláàjì, ọ̀rọ̀ tẹ́ gbé wá lọ́sàn-án yìí, ọ̀rọ̀ yẹn ó ní agbára, ṣùgbọ́n ẹ̀yin àgbàdo lẹ́ ń pa lówe pé òótọ́ ọ̀rọ̀ korò. Ibi tó bá dẹ̀ ti ń sòótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn ò fẹ́ dúró ń bẹ̀. Ibi irọ́ Làwọn èèyàn fẹ́ lọ. Ṣé láti ilẹ̀ lèmi ti máa ń tẹnu mọ́ tó bá láti gbà tí Justice of Mohbad ta ti ń gbé ọ̀rọ̀ yìí ní QH Radio ní family yìí, èmi wọ́n kọ́ mention àdúrà, èmi wọ́n kọ́ mention blessing, because mo mọ̀ pé that is the only loophole tá a lè gbà wọlé. Now, nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ tí wọ́n ní àdúrà sọ̀rọ̀ ní kúrò tó bí àdúrà pé kí ló pa Mohbad, àdúrà ní Prime Boy ni. Ó sọ direct, ó ní Prime Boy ni. Ṣé tó bá yẹ pé abẹ́rẹ́ tí wọ́n inject Mohbad tẹ́ pé lóòótọ́ ni nọ́ọ̀sì tó rí tó jẹ́ ní o tó inject Mohbad lábẹ́rẹ́ tó dẹ̀ rí àtẹ́pẹ́ abẹ́rẹ́ yẹn ló pa, ṣé àdúrà ó máa ní boldness láti sọ pé Prime Boy ló pa? Ọwọ́ abilé kí báwo ló ṣe mọ̀ pé Prime Boy ló pa? Ó ní Cynthia ló sọ fún un.
Sọ fún
Ṣé ẹ jẹ́ mọ̀ pé problem Prime Boy àti Cynthia àti gbàwáṣẹ̀ ni tó ti ń date ọ̀rẹ́ méjì? Prime Boy mọ a lot nípa Cynthia, ó dẹ̀ mọ a lot nípa Mohbad. Mohbad ló pe Prime Boy níjọ́ tí sòyẹn máa tọrọ yẹn fẹ́ ṣẹlẹ̀. Mohbad ti rí fìrìfìrì o, ó fẹ́ kí Prime Boy wá as one either olùgbàlà or as eyewitness.
Eyewitness.
Èyí tó pè wá ṣe nìyẹn. Fúnra Mohbad ló ra gin tí wọ́n mu lálẹ́ ọjọ́ yẹn, according to Prime Boy, according to lifestyle, according to àdúrà fúnra rẹ̀. Tẹ́ mọ̀ pé Prime Boy ò pa ọ́ láàárín yẹn. Now, wọ́n wá bí ẹ pé kí ló pa Mohbad, ó ní Prime Boy ló pa. Wọ́n bí ẹ kí báwo ló ṣe mọ̀, ó ní Cynthia ló sọ fún ẹ. Ìyẹn lọ kò make me sọ pé abẹ́rẹ́ lórí react, which means kò sí kankan tó ń jẹ́ nurse, kò sí kankan tó ń jẹ́ abẹ́rẹ́. Gbogbo period yẹn, wọ́n rò pé àwọn akọ̀ fún wa ní sàkámàdì gẹ́gẹ́ bí àṣà bàbá Mohbad ọ àwọn agbó agogo, pé ọ̀rọ̀ yẹn ò ní lọ fà. Gbogbo tó ti wọn nìyẹn. Now, ẹ ká tó wá flashback. Nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, Wùnmí post almost 10 posts lórí Instagram handle ẹ̀. Lórí 10 post ló ṣe lórí Instagram handle ẹ̀. Kò make mention pé ọkọ òun tó kú, abẹ́rẹ́ lórí act tó fi kú o. Kò make mention nọ́ọ̀sì rárá ní gbogbo 10 post yẹn. Nǹkan tó ń sọ ní they've killed the nigger, they've taken the nigger from me, they ṣe kíni kan, they make me a widow at kíni kan age, husband of my youth, come and take your trophy. Gbogbo nǹkan tí Wùnmí post láti ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé tó wáá gba abẹ́rẹ́ lórí act lóòótọ́, ṣé kí ló lè ń bẹ̀ pé ah, aráyé ẹ gbà mí o, ọmọ yìí ó kí ò ní o, nọ́ọ̀sì dẹ̀ wá o, ó wá fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ react o, we lost him o, period.
Á dẹ̀ parí síbẹ̀.
Bẹ́ẹ̀ bá mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ nọ́ọ̀sì, kò sí nǹkan tó ń jẹ́ abẹ́rẹ́. Nígbà tí wọ́n ti tọ́rọ́ wọ́n rí pé ọ̀rọ̀ yẹn ó dà pé àmì fàágùn ló fẹ́ máa bá lọ, olówó ń wá àtàmọ́ àtàmọ̀ tí wọ́n á ń fi sínú ẹ̀. Now, bàbá sọ pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, ẹ̀ tó pa Mohbad. Ẹ̀ ń pe àwọn Nigerian police pé wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́. No, amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wò, ẹ̀ wò sàlẹ̀.
Thank you.
Tí o bá pè é pé kó wá gbérù ẹ̀, ìwọ ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀ gbé ẹrù ẹ kó tó di pẹ́ tó pè é máa ràn ẹ́ lọ́wọ́. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Àgbọ́yé.
Àgbọ̀yìn dára.
Now, dágbé lóòótọ́ lẹ́ ń fẹ́ mọ ikú tó pa ọmọ yín, lẹ́ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ẹ̀, ó simple. Kò ní nìkan fàdúrà ní lẹ́tà yìí, kí ló máa ń pè petition, ẹ̀ ń pọ́n lé ní who is àdúrà?
Ó yà mí lẹ́nu.
Ọmọ ẹni ẹ̀yin lẹ bí. Ẹ wá àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n ti mọ̀ gógóró yó, ẹ pè wọ́n, ẹ wá sún ọ̀gùn ẹ̀ lọ sí station, ẹ detain ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó ní sọ́tọ̀ bá tó sọ kú tó pa ẹ̀gbọ́n ẹ̀ kó tó jáde. So ẹ ń fún ẹ ń competition yẹn, wọ́n lọ́n fi respect gbélé yẹn, àpọ́nlé nìyẹn. Tó ẹ pé lóòótọ́ lẹ fẹ́ mọ̀dí ikú tó pa ọmọ yín, because àdúrà wa kánà dúró sí ní rárá àtọ̀ àbí ńgbà tó dé show, ìjà yẹn ṣẹlẹ̀, òun náà bínú lọ, kò tẹ̀lé wọn wálé, àbó bínú gbọ́dọ̀ yá tiẹ̀ lọ pé Mohbad nìkan àti Wùnmí ló padà sílé, ó fún ìbàjẹ́.
Ọ̀rọ̀ yẹn ò bá dùn sọ.
Ó lè ṣèkọ́ tó wù ú, but ẹjọ́ lọ show ni, ẹjọ́ padà wálé ni. Ó wá sọ fún wa pé Nọ́ọ̀sì sọ pé gbà tí nọ́ọ̀sì máa sọ̀rọ̀ tiẹ̀, ó nígbà tóun débẹ̀, òun bá Mohbad lifeless ní first statement yẹ o, lifeless tí wọ́n ti da omi sí gbogbo ara, gbogbo ilẹ̀ lẹ́kún fún mi. Òun pé òun bí wọ́n léèrè pé wáyé tómi fi pọ́n lẹ̀ báyìí, wọ́n sọ pé tó bá ti faint, báwọn ṣe máa ń da omi sí lára nìyẹn. That was the first statement the nurse made.
Àwọn èèyàn gbàgbé ọ̀rọ̀ Aláàjì o.
Nígbà yẹn.
Wọ́n gbàgbé.
Nígbà tí Wùmí máa sọ tiẹ̀, nígbà tó grant interview káàkiri, ó nígbà tí Mohbad tán fún ní injection, tó react, tó lọ yàgbẹ́ àbí tó lọ sí tọ́lẹ̀, tó ṣubú, ipò sọ pé kò ń gbé àdúrà kó wá da omi sí òun lórí.
Ó di méjì.
Òun gbàdúrà, àdúrà gòkè.
Aláàjì ló di méjì.
Ó di méjì. Nígbà tábà máa tún sọ tiẹ̀, àdúrà ní omi òjò tó fẹ́ wọlé làwọn kù. Ó di mẹ́ta.
Ó di mẹ́ta o.
Ẹlẹ́ẹ̀kẹrin tó tún wá grant interview tí ó ní tí pé dẹ́gbà ọ̀pẹ òun ní lòun òfin lọ́bọ́dé dàgbà, ó ní nígbà tí òun gbọ́ ariwo òun mi, òun gbọ́.